وجدودنا وقد معدوا لنا سبلا ومسالكا. ارحم جميع أساتذتنا ومعلمينا وسيوئنا وآبائنا وأجدادنا وأمهاتنا ولكل ما له حق علينا ولمن أوصانا بالدعاء برحمتك يا أرحم الراحمين. Adúpẹ́ fún Ọlọ́run, a sì yìn Ànábì Muhammad, àlékún kí àlékún kí Ọlọ́run bá dúpẹ́ fọ́gá wa ṣáájú wa ná Muhammad. Wọ́n látànábì Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn àfáà wa àti gbogbo àwọn òbí wa àti gbogbo àwọn olóore wa tá a jẹ́ gbèsè ká tọrọ fún wọn, ọlá àṣẹ wọn lára wa. Ọlọ́run bá múládàjòkó ìka gbogbo wọn wá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ìlú wa Nàìjíríà, Ọlọ́run fi aláyàbalẹ̀. Nàìjíríà, Ọlọ́run fi aláyàbalẹ̀. Ọlọ́run kọ́ wa máa ṣe. Kwara lápapọ̀, Ọlọ́run fi aláyàbalẹ̀. Ìlú Ìlọrin, Ọlọ́run fi aláyàbalẹ̀. Àtọ́bá wa àtàwọn ìjòyè àti gbogbo àwọn eléré wọn, Ọlọ́run kọ́ wọn máa ṣe. Bí akéde àhàwùlá.
ولا قوة إلا بالله العلي.
Yóò bá ní bọ́bá ti ṣe díẹ̀ ẹkú àti ní èèyàn máa kíra wa. Ó ti pẹ́ díẹ̀ tá a ti jòkó. Gbogbo ẹ̀ kádàrá rí ni lọ́jẹ́ ká dúpẹ́ pé lakal hamdu ya Rabbi. Ọlọ́run jẹ́ kí aburú kó dí wa lọ́wọ́ dáadáa ni. Ibi tá a ti bẹ̀rẹ̀ lónìí lórúkọ Ọlọ́run ọba tí ń jẹ́ Al-Musawwir. Kí mo pè é?
المصور.
Al-Musawwir warada hadha al-ism fi al-Qur'an al-Karim fi ayatin wahida. Aya ẹyọ kan náà láti rí tọ́lọ̀ ń pera rẹ̀ ní Al-Musawwir gẹ́gẹ́ bí orúkọ. Aya yìí wà ní Suratul Hashr. Ìgbà tọ́lọ̀ ń sọ pé ba'da auzubillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Qul huwa Allahul khaliqul bari'ul musawwir, lahul asmaul husna. Ọlọ́run lọ́hun ni Aliku, òní Bari'u, òní Musawwir. Ọ̀pọ̀lọpọ̀ tíra tá a bá wò tó jẹ́ tíra tí wọ́n fi tó Asmaul Husna, èyí tí Abu Hamid Ghazali ṣe ni, èyí tí Muhammad Mutawalli Sha'rawi ṣe ni, èyí tí Bakri Ismail ṣe ni, èyí àfáwà Salimu ṣe ni, èyí tí àfáwà Ratib Nabulisi ṣe ni. Ó fi pọ̀ báwọn láwọn Asmaul Husna. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń dà pọ̀ ní àti bàbá onímọ̀lá kútù fi Asmaul Husna. Ó mẹ́tẹ̀ẹ̀ta mòdù kan ni wọ́n fún wọn, wọ́n wà jọ tú papọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé al-khaliqu kama marra ma'ana kama yakhluqu kulla shay'in min la shay. Tó bá sọ pé ta ni khaliqu, ìtumọ̀ rẹ̀ ni pé ma yakhluqu kulla shay'in min la shay'in wala misalun sabiq.
الله أكبر.
Al-khaliqu huwa ma yakhluqu kulla shay'in min la shay'in wala ala ghairi misali sabiq. Ẹni tó dá nǹkan látara kò sí nǹkan. Khalaqal awjada al-khalqa minal Adam. Ibi tọ́lọ̀ ti jẹ́ pé kò sí gbogbo tí Ọlọ́run bá múrò nǹkan wá, tó bá yá wà náà tá a bá ṣe irúṣẹ́ tó jọ, tẹ́ ẹ bá tẹjú mọ́ ẹ rí pé ti wà ẹ ṣe wù tọ́lọ́. Lọ́sọ̀ pé lẹ́yìn kàmísìlì yìí ṣe é mú. Ẹ̀yọ́ náà lè dá nǹkan, àbáwá lè dá nǹkan. Àwọn aládá mọ́tò àbí lójú ara wa, àwọn aládá bàálù lójú ara wa, àwọn aládọ́kọ̀ ojú omi lójú ara wa. Àmọ́ kò dàbí tọlọ́run torí pàwá rí rìsọ́sìsì la fi dá. Rìsọ́sì tá a rí tá a fi dá ohun ta lónìí Ọlọ́run. Tó bá yẹ pé khaliqul hakiki, ẹni tó nílẹ̀ ló nílé. Irin tá a mú ta ló nírin, ayọ̀nù ta ní ta fi ṣe bọ́dì bàálù ta ló ní. Ló jẹ́ pé khaliqu ìdẹ́dà tọ́lọ́run, tọ́lọ́run bá ń dá nǹkan, wọn ni khaliqu kulla shay'in, yakhluqu kulla shay'in min la shay'in ala ghairi misali sabiq.
من لا شيء.
Ẹni tó dá nǹkan látara kò sí nǹkan kan tí ó sì wo tẹnìkan kọ́pì, òní a máa ń pè ní al-khaliq.
Tabawo albari òní huwa al-khaliq ala muhayyana khalqa li insan bi surati muhayyana. Albari ni pé ó ti dá bí takdir ní jẹ́ khaliku tí ó wo tẹnìkan. Ìgbà tí ń ṣiṣẹ́ bá rí, àwọn Yorùbá ní ọba tó fi ẹran bo eegun, ọba tó fi mayyasal khalqa bima yanfa'u. Ìgbò ti dá wa lódìdí tán, ìgbà tí ń ṣiṣẹ́ bá rí ni pé yóò wá sí ọ ní kinní kan tó fi yàtọ̀ sáwọn yòókù rẹ̀, tí wọ́n máa lòyún tó máa fi ṣayé, tí wọ́n fi ní sọ pé àbá àtàyà àti Kẹ́hìndé èèyàn tí ẹ̀ dá wọn mọ̀, yóò fún wọn ní kinní kan tí táyé mọ̀ pé ó yàtọ̀ sí Kẹ́hìndé. Wọ́n ti wò ó jọra wọn tó, àwọn dára wọn mọ̀, ìyá wọn dá wọn mọ̀ pẹ̀lú kinní kan, bàbá wọn dá wọn mọ̀ pẹ̀lú kinní kan, tó bá yẹ ìyá ará àdúgbò náà padà máa dá wọn mọ̀ pẹ̀lú kinní kan. Gbàá nítorí pé òní wọn pọ̀ ní táyé ga díẹ̀, ohun táyé sì mú ohun kinní kan, àlìbárí wùnú yóò wá fún ọ ní kinní kan táyé ó fi máa pè ọ ní bàbàrà. Tó bá di al-musawwir, òun ni dárájà ẹlẹ́ẹ̀kẹta lára dídẹ̀dà, yóò wá ya fọ́tò fún ọ, fọ́tò tó yà ọ̀hún láyé ọmọ rí. Fọ́tò yìí wá pín sí mẹ́fà. Ibi àti fẹ́ wọ al-musawwiru ó ní pé yóò yà ọ ní fọ́tò tí wọ́n mọ̀ra rẹ̀ mọ̀. Tó bá gbé àwọn kan máa rí mọ́, àwọn àmì ọ̀tọ̀ ní fọ́tò tí wọ́n máa rí. Mọ́ sọ báwọn kan pé kí n máa ṣe wáàsí bí n ti sọ̀rọ̀ yìí, fọ́tò kan lẹ́yìn rí o. Tíyàwó mi bá mẹ́yà yìí nísìn, fọ́tò ọ̀tọ̀ ló wọ́n mọ̀ rí. Tí àwọn ọmọ mi bá mẹ́yà yìí, fọ́tò ọ̀tọ̀ ni wọ́n rí. Àwọn kòríkòsùn mi, àwọn táàjọ ń lọ wáàsí, táàjọ ń kiriki, fọ́tò ọ̀tọ̀ làwọn náà mọ̀ rí. Ẹni tó mọ̀ ìyànjọ́ kan lè máa fọ́tò bí wòlíì Ọlọ́run parí sára ọkùnrin, ìyàwó rẹ̀ ó sì máa yín mú pé wòlíì bò. Àwọn àṣetá ní ẹ̀dá tẹ́yìn tẹ̀lé. Ṣẹ́wọ̀n hadhihi suratun mu'ayyana. Ọlọ́run ya fọ́tò ẹ̀dá rẹ̀ bó ti wù ú, bó ti dá. Ló fi jẹ́ pé lápẹ̀júwe kalbina olùbáyìí, gẹ́gẹ́ bí pé èèyàn fẹ́ kọ́lé, ẹni pé khaliku alákọ̀ọ́kọ́ ní imagination. Ẹni tó fẹ́ design lé yóò fẹ́ gbogbo fẹ́ design something that unique táwọn èèyàn ò tí ì rírú ẹ̀ rí. Nínú mental picture rẹ̀ ló ti draw rẹ̀, àwa draw rẹ̀. Ló jẹ́ pé stage tó ṣòro jù ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ sí náà, àwọn tó máa ń design, tó máa ń ṣe bí bá ń ṣe bàálù, à ń ṣe mọ́tò, stage tó ṣòro jù ní design stage. Kódà ọkọ̀ títí tẹ́ẹ̀rin yìí, best price ti tóbi tóun kó o tó lè rówó yá ní World Bank kó fẹ́ fi fọ́ǹdì express, ẹ gbọ́dọ̀ design ọ̀nà yẹn bí ọdún 2 ni wọ́n tó mọ̀ pé ní mentally tẹ́tí kọ́ tí architect àbí gbogbo kálukú ó ti ṣiṣẹ́ kalẹ̀ láì tí ìdè oko. Ga stage la lè pè ní stage khaliku, ìgbàdẹ́dà tẹ̀kìdírí tí wọ́n fi ń sọ pé bẹ́lẹ̀ yóò ti jẹ́rìí, bẹ́lẹ̀ yóò ti ló ń sọ pé yàkàlùkù máa ń yẹ̀ṣáwù. Ìtọ́hùn mi ni máa dáńgbà sí bí ìtìlẹ̀ àti tí bá máa fi dọ́kùnrin, máa fi dóbìnrin, àtọ̀ ẹyọ kan náà ni máa fi dábèjì, máa sọ́ dìbejì, máa sọ́ dé ìyá ẹlòmíì dàfin, àtìlẹ̀ ni máa ti sẹ́lòmíì tí ò ti ní sọ̀rọ̀ mọ́, àtẹ̀lẹ́ ní ti sọ kọ́lá kèní tí ìpéjọ tó yẹ kó bẹ̀rẹ̀ àròyé tí ó ti bẹ̀rẹ̀. Ọ àjẹ́ pé stage ẹlẹ́ẹ̀kejì nígbà tá a bá ní ó yẹ mọ́ society tí wọ́n bá wá ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa wá máa wọ́n máa yọ búlọ́ọ̀kù, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Stage ní stage albari, ẹ máa fi símẹ́ǹtì kúnrin, ẹ máa fi ní kún símẹ́ǹtì. Tó bá di stage ẹlẹ́ẹ̀kẹta, ó ní al-musawwir bisurati jamila aljamal. Ìgbà ìlàwà mú àwọn interior, exterior, kíkún, paint, òun yóò wá gbé beauty ń jáde. Ẹ máa gbà bóun náà ti ilé yìí ó dẹ̀ wá fẹ́ jọ ilé lágbájá tẹ́lẹ̀, àmọ́ ọ̀dà táwọn tó lò yìí kí ni pop wọn yìí gbogbo eléyìí. Ayé mùsọ́wírù Nígbà tá a ya fọ́tò rẹ̀ tá a fẹ́ kó rí bákan, Ọlọ́run á sọ fún wa nígbà tí àkáyà Suratul Asr, ó tún wá lò ó àtòrí bọ́lọ̀ ní mùsọ́wìrù láwọn àyè kan tó yẹ pé mìsí gàtòlùfẹ́yìn Ọlọ́run wá ní mùfíìlì ni kò pé lórúkọ ibi tó ti pera rẹ̀ ní àlùsọ́wìrù láwíwù, ṣùgbọ́n gbò míì ìtumọ̀ rẹ̀ láàyò fọ́kọ̀ yẹn nínú ìtumọ̀ ayé lẹ́yìn pọ̀. Tá a bá wo Suratul A'raf ayé ẹlẹ́kẹwàá sí ẹlẹ́kọ̀ọ̀kànlá, ó ní walaqad makkannakum fil ard, Ọlọ́run láwọn alágbà yín láyè kẹrin ibi jòkó nú ayé, waja'alnakum fiha ma'aisha, a sì fi gbogbo tẹ́ máa lò ń bẹ̀, tẹ́ máa jẹ, tẹ́ máa mú àfikún, qalilan ma tashkurun, ṣùgbọ́n díẹ̀ yín ní rọpẹ́ dá níta àwọn wọn fi ń ṣe. Walaqad khalaqnakum, ẹ̀wọ̀n lọ ọ wá gbé bó ti tó ó lára dídá la fi dá yín, halku taqdiri, afárá yín jọ́tẹ̀ tí ìdè síbi kan láti mọ̀ bẹ́ẹ̀ ti rìn àti dá yín parí. Summa sawwarnakum, àtúnwáyà fọ́tò yín bẹ́ẹ̀ ti fẹ́ kẹ́ àpíẹ̀, ẹni afẹ́ kó pupa, ẹni afẹ́ kó ga, ẹni afẹ́ kó tínrín, ẹni afẹ́ kó sanra, ẹni afẹ́ pè lólówó, ẹni afẹ́ pè lólòsì, ẹni afẹ́ pè láàfà, ẹni afẹ́ pè ní ìjọba, ẹni afẹ́ káyọ́ ọmọ bọ̀kún ó dìde, ẹni afẹ́ tá afẹ́ kí wọ́n máa lò mọ́gbà. Sawwarnakum, àwọn àyà fọ́tò ọ̀hún bí ṣákìlì mọ́ àyẹ̀ni pé ojú tá a fẹ́ káyọ́ ọmọ fi wọ̀ rí. Summa qulna lil malaika, ìgbàlá wa sọ màláìka pé judu li Ádámà, nígbà tí parí gbogbo stéèjì lára Ádámà ni ó yá ẹ tẹríba fún Ádámà, fasajadu illa Ìbìlísà. Ìbìlísà nìkan ló lóhun òun ọ̀gbà torí pé kádàrà àti ẹ̀ náà àti bí tá a fẹ́ àyà kanu. Tábà tó wọn Suratu Ali Imran, ó sọ pé wà alladhi yusawwirukum fil arham, ó ní Ọlọ́run ló ya fọ́tò yín sínú àpò òdùkẹ́ ìyá yín, kayfa yasha, bó ti fẹ́ ni. La ilaha illa huwa al-azizul hakim. Kò sírò Ọlọ́run ọba ọ̀wọ́n ọba tí ẹ̀ ní rí túnṣẹ́ rẹ̀ wò kẹ́ má rí kí máa ń bẹ̀ ní jẹ́ al-hakim. Tàbá Suratu Taghabun, ó sọ pé alaka samawati wal ardi bil haqq, ó ní ọba tó dá sánmà àti ilẹ̀ ẹlẹ̀ pẹ̀lú òdodo, wa sawwarakum, ọwọ́ àyà fọ́tò yín, fa ahsana suwarakum. Ẹ̀yin náà ẹ wo ti ya fọ́tò wa, ẹ wo gbogbo oríṣẹ́ tá a bá lára ara wa tá a lò fún pọ́pọ́sì oríṣiríṣi, èwo la gbádùn àìfẹ́ tọ́lọ́wọ́n ọba fẹ́ bọ̀ wá lò. Tí ẹ bá ti pa kòkòrò mú yàn, tí àrùn ọba sí lẹ́nu yàn, ẹ wo bó ti bá wa tó eyín o, èyí tá a fi ń gé nǹkan àmọ́ àmì èyí tí nǹkan bá lè rí àmọ́ ibi tá a gbé lọ. Bá a bá wá ń jẹ nǹkan tó dùn ní owó sì máa dùn, àwọn náà máa tẹ́sì rẹ̀. Ẹ wo bó ti tó ọ wá ṣe imú wa iṣẹ́ tó fẹ́ kó máa ṣe, tó bá gbọ́ nǹkan tó dùn inú wo sì dùn pé ah, mo máa láìkí pẹ̀fún rẹ̀ yìí. Tó bá sì rí tọ́kàn kọ̀, òun náà ní ọ̀nà gbọ́n ibi àjòkó yìí ṣe bí èèyàn máa dúró. Ó fún wa lọ́wọ́, tá a bá fọ́ kankan inú wo dùn pé àkíní ìdẹ̀wà rọrùn lọ́wọ́. Bàbá tó fọ́ kankan wa náà látàrí káwó pé à ẹsẹ̀ ọ̀sẹ̀ àti kàràkàrà báyìí. Ó fi débi tọkọ àtìyàwó tá à ń ṣe, òun ò ṣe, ó sì bá wa ya fọ́tò rẹ̀, a sì ń gbádùn rẹ̀. Ẹ wo tẹ̀síwìrù yẹn, fàázánà suwarakum, ọwọ́ àṣẹ ó fi làákàyè ó fi ya fọ́tò rẹ̀. Ẹ wo ti design làákàyè wa, ẹ wo báwa ṣe máa ń ṣe nǹkan wa tó ṣe lápọ́nlé ló jẹ́ ní tí ọlọ́wọ̀n bá ya fọ́tò rẹ̀ dánú wa, tí bá ti ní SBF ojú táwa fọ́tò táwa gan ọmọ rí lára rẹ̀ á sì máa yọkù lára wa. Ká ẹranko lágbájá yìí, animal ni, aláìkò sí èèyàn lára lágbájá. Ẹ wo fọ́tò èèyàn ló wọ̀, a sì tún ya fọ́tò mi ní mo sọ pé fọ́tò jẹ́ mélòó mẹ́fà. Zúra tún zọ̀ọ́ìrà, zúra kan mẹ́ zúra tún zọ̀ọ́ìrà ni oníkárí yàn báyìí ká ti máa tọ́jẹ́. Tó bá jẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ bá ti rí fọ́tò rẹ̀ ti mọ̀ pọ́lọ́pàá ni. Bó bá ti wọ yúnífọ́ọ̀mù, àmọ́ ń jẹ́ bá wádìí rẹ̀ gbogbo àtẹ̀rí yúnífọ́ọ̀mù lọ́rùn wọn kọ́ lọ́lọ́pàá. Súratul Hakika mimbadi báàsì dẹ̀kík, kẹ́ ẹ tó rí fọ́tò èèyàn àbí kẹ́ ẹ wádìí rẹ̀. Tó wọn bọ́ lọ sí àdékà máa wẹ́wọ́ ọlọ́pàá ní àti wọ́n ti dá dúró. Àdékèsí dókítà. Ẹlẹ́ẹ̀kejì, Òun ni Suratul His, àlìhísù ní furamọ̀, tẹ́ bá furamọ̀ nǹkan ọ̀tọ̀ ní fọ́tò tí ó ní. Wà Suratul Batina aw al-ma'na, tẹ́ bá wádìí rẹ̀ gẹ́gẹ́ ọ̀tọ̀ ní túmọ̀ tó ní. Kó sẹ́ni tí ó máa wòrán nú yín nísìsiyìí tí ò ní rò pé òrùn kéré jùlẹ̀ lọ. Sẹ́mọ̀ pójú wa ìzù ni àfúrá wa bá àti rí la fi rò pé òrùn kéré ju ibi táwa wà lọ. Ṣùgbọ́n tá a bá wà nínú mímọ̀, ṣé òrùn kéré sílẹ̀? Èèyàn lè mú mi kó bomi sínú kọ́ọ̀pù kó gbé sẹ́rí kínú rẹ̀ ó sì dùn pé ah, mo ti rẹ̀ gbẹ́, mo gbádùn omi. Sẹ́mu pé zọ́ ìrò omi ò ní pé máa ń sọ̀fìn sùláàlì omi tó mọ́ tó ti ṣe kìíní ni. Ṣùgbọ́n wàdá tàwùtà tàmìjì ha, ìwọ lọ gbé sábẹ́ microscope kó wá rí ẹ thousands of bacteria tí rìn inú omi kọ́dọ̀ nílé mú mọ́. Èyí tí ó ṣe ọlá àǹfààní, èyí tí ó ní ọlá mẹ́mẹ́. Ṣé súrà míì kan padà tó yọ nígbà tẹ lórí sẹ́mi? Ó di mélòó? Ó di mẹ́rin. Súrátù Zàtíyà ń bẹ, pàápàá bẹ́yàn ti rí Ọlọ́run nìkan ló ní fọ́tò lọ́dọ̀. Bó ṣe rí èèyàn pupa ní ẹ, èèyàn dúdú ní ẹ, ó wá kó súrátù khulkiya tó jẹ́ bàtìníyà, fọ́tò kọ̀rọ̀. Tẹ̀gbẹ́ ìwọ nìkan àtàwọn tí wọ́n bá kọ́ ọmọ bẹ́ẹ̀ nìkan ni wọ́n máa rú fọ́tò rẹ̀. Tó jẹ́ pé tá a bá wo àyà mi, ó ní laqad khalaqnal insana fi ahsani taqwim, fi ahsani taswir náà, pé àyàfọ́tò rẹ̀ dá àtàkwímù bẹ́ẹ̀ fi ahsani taswir aw ahsani taqwim. Tàbá wò ẹ wà ní pé ìtumọ̀ rẹ̀ kò jọra wọn. Ìmáàmù Abu Hamid Al-Ghazali ó pín, ó sì jẹ́ ká mọ̀ pé kẹ́lìmọ̀ laysat mutaradifa, kìí ṣe pé al-khaliqu, al-bari'u, al-musawwir, kìí ṣe gbólóhùn tá a lè substitute ẹ̀ fúnra wọn. Kálukú dá dúró ni, but wọ́n ní connection mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́lẹ̀ bá wò pé fọ́tò tó ń rí al-musawwir sígá ismul fáìlì ní lọ́dọ̀ àwọn oníkéwú tí fìlì rẹ̀ wá látara sọ́wọ́ra fa àlà yùfá ìlú sọ́wọ́ra yùsọ́wírú tẹ̀síwírọ́ yóò wá jẹ́ musọ́wírọ́ jẹ́ fáìlì.
Taswira.
Tí wọ́n bá ní kí ló ń jẹ́ fọ́tò lọ́dọ̀ àwọn oníkéwú, because tó bá sọ pé sọ́wọ́ra sọ́wọ́rtu shay'an taswiran, ìtumọ̀ rẹ̀ ni pé ṣàkàlàhù ṣàkìlàn hasa. Téèyàn bá ya nǹkan, téèyàn júwe pé ó draw rẹ̀ pé bí kíní ti mọ̀ rè, ó ti fún ní picture kan tó ẹgbẹ́ tá yóò máa retí níbi nǹkan òun. Àmọ́ gbà míì yóò tún ní ìtumọ̀ míì. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá ní kọ̀tà àwò, tó bá ní sọ̀wárà bí máa ná mo gé etí mo gé. Ìgbà míì ẹgbẹ́ tèmídà ẹwà ní tiẹ̀ láti gé kalẹ̀. Ìtẹ́ rárá gé tẹ́ pín fún yàn, tẹ̀síwìrù sọ̀wárà náà. Ìgbà míì fọ̀sálà, kéèyàn yẹ kéèyàn ya nǹkan kó lẹ́gbẹ̀gbẹ̀ ara wọn, wọ́n máa lò ó. Wà má yàzà, kéèyàn ó dá nǹkan yan rí àti túmọ̀ míì. Tá a bá wò nínú iṣẹ́ tí ó kọ yìí ń ṣe, ẹ rí i pé gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ yìí nínú. Ló jẹ́ pé gbogbo ìgbà ọ̀tọ̀ lójú tó mọ̀ fi wo nǹkan. Ẹ jẹ́ kí a mọ̀, ẹ mọ̀ pé màá ń sọ lójoojúmọ́ pé tá a bá ń sọ̀rọ̀ nǹkan Ọlọ́run, tá a bá rí tẹ̀dá nínú ìròyìn ọ̀hún, tọ́lọ́hun òjò tèèyàn. Alinsan alirọ́mọnìyàn kan tó pé náà alimu. Ah, baba Sheikh Adam wọ́n máa kéwú, baba Sheikh Kamal wọ́n máa kéwú, baba Alágbàjì, àbáwa ní Mimaza, àbáwa ní kíní kan, wọ́n máa kagbọn àwọn tó máa kéwú. Àwọn jẹ́ láyé náà nísìn náà, wọ́n tún máa ròyìn àwọn kan pé ọlọ́ni kíní yìí ò yé wọn. Ṣùgbọ́n Allahu huwal alim. Bí wọ́n ti máa ń wọ́n máa dèdè tọ́lọ̀ fi ta wọn lọ́rẹ ni wọ́n máa ń tí túnmí náà ilm illa qalila. Compare sí tọ́lọ́hun, ìmọ̀ àwọn tí ẹ̀ ní kò sí quantify, kò sí standard of comparison, because Ilmu Ọlọ́run àátọ̀ bí kulli shay'in ilma. Ẹ̀wò bí kulli shay'in, kò sí ẹnìkan tó mọ̀ bí kulli shay'in. Ìtọ́ ọba mọ̀, ìtọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ bí tí wọ́n mọ̀ ní. Olódò ní ọmọ bá ti tó débì kan. Bá ti ń tún kéwì nísìn torí pé kéwù tá a fàárọ̀ wa kénù. Dèdè tọ́lọ̀ ní ó yé wa ń bẹ̀ ni. Tá a bá pẹ́ nìkan kó dìde nísìn tó jẹ́ pé medical doctor ní láì rẹ̀, àgbogbo àìnà làádé tẹ́lẹ̀. Torí tí ó tiẹ̀ gbé wa lẹ́sẹ̀ wò ní balẹ̀. Tá a bá pe engineer kan ní sẹ́ pé engineering ní fídì rẹ̀, ní tí ó gbé wa lọ ẹsẹ̀ wò ní ló jẹ́ pé àmọ́ gbogbo ẹ̀ kò sẹ́ni tó dá nǹkan kan lẹ̀ lẹ́yìn Ọlọ́run tí mà Ọlọ́run wà ká ti ń sọ. Ọlọ́run máa ju ẹni tí ń jẹ́ ọba lọ nínú mọ̀ ọ̀hún. Tá a bá wò ó, a rí pé ìtọ́ ń pè ní tẹ̀síwìrì òní pé Ọlọ́run ọba tó dá wa, ó dá wa tó pọ̀, ṣùgbọ́n bó ti dá wa tá a fi mọ̀ pọ́lọ́ ń jọ ẹ̀dá lọ. Design máa ń tán lọ́wọ́ ẹlòmíì. Gbogbo àwọn tá a sọ pé they are very fantastic, tó bá dé stage kan, wọ́n máa design táwọn kan ṣe wọ́n ní jẹ́ ó pẹ́ tó fi tún gbé wọlé, torí kò tiẹ̀ ní bábi tí wọ́n ti kúrò lánàá mu. Àwọn bóyá Toyota ni, bóyá Honda ni, wọ́n ṣe mọ́tò kan big for nothing. Toyota ni. Expectation wọn ni pé mọ́tò yẹn máa wọ market. Gbogbo àtọ́ ń ṣe tán kò rí ibi jòkó market fúnra náà, wọ́n tètè suspend the production. Ọlọ́run nìkan lọ́ba tó pé àwọn generation tó bá design kan nísìn ní tó bá gbà wọ́n. Gbogbo àwọn bàbá wa jẹ́ lo mọ́tò láyé jọ́ tí wọ́n rò pọ̀ yí àwọn bí wọ́n bá dé ní ìṣẹ̀dá kan ṣé wọ́n ní lásẹ̀ǹtì. Kéèyàn wá gbé Benz full option 2022 model kẹ́gbẹ́ fún àwọn tó gun Benz ní 1984 àbí 76 tó yẹ kí o pẹ̀lú ọwọ́ rẹ̀ gbàgbà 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 bí wọ́n ti jọ ń ṣeré, bí wọ́n ti jọ ń ṣeré, wọ́n bá fẹ́ tẹ bírèkì. Àwọn kan bẹ láyé jọ́ ńgbà tí mọ́tò sẹ́yìn dé, ẹ pẹ́sẹ̀ ní kẹ́ tó rí bírèkì dádúró, bẹ́ẹ̀ tí máa pẹ́sẹ̀ rè tẹ́ máa tẹ̀ tí ó náà máa tẹ̀ yìí. Ṣé ó jọ ọdún mọ́tò táwọn àwọn ní sí? Ẹwà wọn lé tí wọ́n ní jọ̀hún tí ọba àwọn ìyàwó àwò lé. Ẹ dákun, sójọ táwọn architect sí ń design nílé? Báwọn yóò bá jí, tí wọ́n bá jí láwọn bàbá tí wọ́n lọ àwọn ilé alálápà tí wọ́n fi bọ́tọ̀ design rẹ̀, tí wọ́n tó fi nǹkan kan sí, tí wọ́n fi tó ń pe tí wọ́n nílé ọba ẹni orí páànù kan tiẹ̀. Tí wọ́n bá jí, tí wọ́n bá rí ilé táwọn ọmọ ọmọ wọn ń kọ́ nísìn, bàbá mi ò ní mọ̀ páyé lòun jí sí padà, yóò rò pé àwọn ti dálì jẹ́nà tí wọ́n ń sọ ní pé ta ní ya gbogbo fọ́tò
Wọ́n ń sọ. Allah.
InDesign wa pẹ̀lú ìgbà tó fẹ́ ká wá, yóò ti wá fi fọ́tò kìíní kan sórí tiwa. Fọ́tò tó bá fi sórí tiwa yẹn, òun ni ó bá generation bí táwa dé sí mu. Huwa al-musawwir. Ìtumọ̀ rẹ̀ ni pé mọ́bùdíwù suwar ma'lukat, ẹjọ́ ìgbé gbogbo fọ́tò ẹ̀dá láyé òun ló kọ́ dálẹ̀. Mo sọ pé òun lọ́ba tó dá gbogbo nǹkan alágẹ̀rì mísàlẹ̀ sàbìkì, kò wo tẹnìkan kọ́ sí rí. Ẹlẹ́ẹ̀kejì, wà Musa yéènà tẹ̀síyìn, káwá ṣe nǹkan lọ́sọ̀ọ́ káyọ́ máa wò pé kò sí irú tó dáa tó, òun ni àlìbárí. Kò sẹ́ni ọlọ́wọ̀n fọ̀sọ́ kan sí láta yóò fi máa pè é bàbàrà. Kọ́lá ọba adébíkẹ́ lágbo ilé wa ní àìsọkọ mi lílà ọmọ yìí fi ń yọ̀yọ̀ ìyá yìí. Òun irúwó bọmọ, àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ dẹ́rù bọmọ kẹta kìí sí ọkọ mi kíní. Ẹ̀ṣọ́ kan náà lọ́lọ́ ń dà. Súrà àwọn ọmọ òsì máa rí lára rẹ̀ kọ́lá. Bí wọ́n bá ti sọ pé wọ́n bá ti gbọ́ pé ń bọ̀, kálukọ́ paramọ́ ni. Bí ikimatihi, pẹ̀lú òye Ọlọ́run Ọlọ́run fi ṣe tẹ̀sí Musa yínú ha bí ikimatihi, yóò fi ọ̀ṣọ́ kan sí ọlá lẹ́yìn tó dọ́ọ̀tán. Rabbuna alladhi a'ta kulla shay'in khalqahu summa hada. Ọba tó dá gbogbo ẹ̀dá rẹ̀, ó wá fún ẹ̀dá kọ̀ọ̀kan ní tí ó máa fi pèrè ẹ̀ níbi tí jẹ́. Ẹ wo méjì ò ti ń dán tó bí ò bá fún nírú oró tó fún ni sáwọn èèyàn ní máa fẹ́ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ tì lọ ọ́fíìsì. Tẹ́jọ́ mi ọmọ dán pẹ̀lú kọ́lọ̀kọ́lọ̀. Aláàyọ́ máa fi ẹ̀rọ ní ìlérè jò tírí kan jọ́ kan máa fi sókun sókòtò.
Ṣùgbọ́n Ọlọ́run ti fún kinní kan, ó jẹ̀jẹ̀ kó mọ̀ pé wọ́n tẹ ọmọlẹ̀ tára bá ti ní ọ, nǹkan yìí ló ṣe o. Wọ́n fi wá bí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni. Ẹwọ albari. Fọwọ́ lóòtì kulli màlúkì suratahu ala maqtadatihu hikmatuhu al-asaliya.
Allahu Akbar.
Ọba náà ló fún kálukú ní fọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ lérí bí ìdájọ́ ikímọ̀ Ọlọ́run lérí tó fẹ́ kó fi ọ̀rọ̀ àti tó fẹ́ kó jẹ́ tó ti parí ẹ̀ lánàá kí wò tó dé. Tẹ́ bá wo ìparí Suratu Yasin, ó ní wa huwa bi kulli khaliqin.
Alim.
Àwọn àfáà ní ẹ lè kà lọ́nà mẹ́ta. Ó lè kà pé wa huwa bi kulli khaliqin alim. Ó sì lè kà wa huwa bi kulli khuluqin alim. Ó wá lè kà wa huwa bi kulli khiliqin alim. Tó bá sọ pé wa huwa bi kulli khaliqin alim ni pé ọba tó dẹ̀dá kọ̀ọ̀kan, ó mọ ẹ̀dá tó dá, ó sì mọ ọdún tó fẹ́ fi ó ṣe tẹ́ dọ́ bó ti. Àmọ́ wa huwa bi kulli khuluqin alim. Ọba tó fẹ́ fi ó ṣe bàbàrà láyé, òun náà ló dán ọ pẹ̀lú ìwà tó dá mọ́ ọ láhùn. Ìwà ní ògbé ọ débi Ọlọ́run. Bọ́ bá ti pẹ́ wọ̀n lọ́fẹ́ rọ̀, ó ti fi wá abẹ́yàn àti ilẹ̀wọ̀n sí ọlá. Àti kékeré ló ti ní ní títò ní òtí nínú tẹ́lọ́rùn, ló ti lójú kòkòrò, ló ní láròjinlẹ̀, ló ní gbọ́mọ̀ràn. Kálukọ́ máa ń gé Gani Abdullahi Abdullahi bó ti ń lọ yìí. Ìjọba wa já síbi jẹ́ wíwọ́n àní sórí ìjọ mọ́gbì ọ́. Yọ máa sọ pé alájẹ ẹ̀sìn sọ bẹ́ẹ̀, ẹ̀sìn sọ bẹ́ẹ̀. Wà wúwà bí kú lè olùkèyà.
Khulqin.
Ẹni ọlọ́sìn fẹ́ ṣe lọ́mọlúàbí lọ́fẹ́ kó ṣe rírí àtìlẹ̀ náà ni ó ti bùn wá bẹ́ẹ̀. Tí kálukú ọmọ adámi àlùbáríkà jọ pé Ọlọ́run ó sì jọ yíyọ. Ọmọ yóò ṣe àlùbáríkà bó ti ń ṣe pẹ̀lú wa yìí. Kí láti wọn nìkan la ní lọ́mọ lẹ́yìn. Wọ́n wà máa dóbi àlùbáríkà jọ, wọ́n máa dóbi àlùbáríkà jọ, wọ́n máa dá jọ, yóò wá da tọ́fẹ́ dà tọ́lọ́run ti kádàrá. Wà wúwà bí kulli khuluqin. Ìwà tí mú ní dáhùn Ọlọ́run ti dá mọ́.
Allahu Akbar.
Wa huwa bi kulli khilqin alim. Khilqu zajiya, onítọ̀bíyà. Ọlọ́run ní bá a ti fẹ́ ṣẹ̀dá bẹ́ẹ̀ làbùdá rẹ̀ máa rí. Ẹni tí ò ní lómi ilé ìkanra lọ́lọ́run ó bùn. Ọlọ́run bá ti lò ní lómi kalẹ̀ láyé, yóò sì fi kanra sọ́rọ̀ rẹ̀. Háò háò ni. Alẹ́ mi, ara mi ọgbà wàkúwà o, ara mi ọgbà wàkúwà o, èmi ò lè take nonsense pẹ̀lú ẹni tí ọba lè take nonsense pẹ̀lú obìnrin tó lè bóbi gbélé. Ẹni tí ó yẹ̀yẹ́ léèyàn, Ọlọ́run ó mú ní àìlámójúkúrò. Òun pẹ̀lú àwọn àbúrò rẹ̀ bí nǹkan bá dà wọ́n pọ̀, ẹ máa rọ̀ ọ̀rọ̀ kálukọ́ sọ pé bọ̀dá ìtẹ́bà tiẹ̀ sẹ́wọ̀n pé gbà tí fi ń nà wọ́n ó rò pé kò ní mọ̀ wá. Ṣé tọ́lọ̀ bá dábùdá abúmọ̀yàn tó bá fẹ́ bọ̀ láti rí yóò bọ̀ ní nǹkan mẹ́ta. Níjọba tí tó bá ti ṣàánú àwọn èèyàn lọ́wọ́ máa rúgbó ti mọ̀. Sẹ́ẹ̀rí ọjọ́ eré àmọ́ fi yàn yàn jẹ téèyàn ní màá kó wọn ọ̀bọ sí. Nígbà àwọn àbúrò rẹ̀ bá kéré, wọ́n là máa gbé ẹ̀dá fún wọn lẹ̀ ẹ̀yìn Ọlọ́run. Níjọ́ tí wọ́n bá ti pé ẹ̀gá mi kan ọ̀pùlàwà, ó ní bọ̀dá àwọn kan mẹ́ kò lára jẹ́jẹ́ báyìí ló lè bínú dọ̀là. Ọ̀rọ̀ tí ọ̀tọ́rọ̀ lè fọ́yàn létí. Nígbà táwọn ti kéré, kálukú bẹ̀rù wọn. Ó ní kíní wọ̀n wá tán lára rẹ̀, àwọn wá ń sọdún lé ájọ́ kan wá ń kunra. Ó rò pé bí ọ̀kan náà àwọn àbúrò àwọn tó ń pa dájú, ó ṣe mistake kan, ó ní bó ti gbá ní etí nù.
Wọ́n ṣe ẹ̀dá kejì.
Títájú gbé wọn. Ó ní kálukú wá ní, "Ee, wọ́n ti gbé bọ̀dá o." Ee, ó ní wá gbé wọn lẹ́ǹkùlé. Ó ní, "Ee, yóò nà bọ̀dá náà kùnà." Ó ní gbogbo ẹ̀dẹ́kùlé bọ́ wá fi ẹsẹ̀ wọn jalè. Tí a gbé mo rò pé kọ́mọ́ ni mo nẹ̀gbọ́n mi. Ìnà, ọlọ́ni oṣù tájù, oṣù tájù. Toró nǹkan ọmọdájọ́ tí ọ̀rọ̀ wọn já sí ibi wọ́n gbé wọn lọ yìí. Ìtumọ̀ rẹ̀ ni pé àbùkù tó fẹ́ kàn lọ́lọ́run fi dá ẹ̀dá kọ́ máa bínú máa. Tó bá ti bọ́ níwà kan tó lé torí tí irú wá sí ìfidànù.
Tó bá délé wá wúra rẹ̀ pé èwo ló lénú wà mí, èwo ni ọ̀bọ̀ sí, ibo ní ọ̀já sí, ìwọ náà project rẹ̀ fúnra rẹ̀ kó tó já bẹ́ẹ̀. Oye, laqad khalaqna al-insana fi ahsani taqwim. Wa kathirun minal arifin billah, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dọ́lọ̀ mọ́ náà àwọn àfáà, yaskuruna al-khaliqa al-bari'u al-musawwir daf'atan wahida. Àwọn àrífí tí àwọn Ọlọ́run náà bá fẹ́ ṣe àsìkárù rẹ̀, àwọn máa dà pọ̀ ní. Allahu al-khaliqu al-bari'u al-musawwiru, al-khaliqu al-bari'u al-musawwiru, wọ́n máa wí papọ̀ ni. Tí a máa fẹ́ ṣe bẹ́ẹ̀, kò sí tó burú. Àmọ́ mo sọ fún yín pé Imam àfáwà Rọ́ọ̀sì, òun ní kìí ṣerú kan náà, ikú yàtọ̀ níbi tafsiri rẹ̀ fárú ràásí. Ó ní al-musawwiru, ìtumọ̀ rẹ̀ ni pé annahu ya'luku suwara al-khalqi ala ma yuridu. Ọ̀tún ọwá ní albari'u li'annahu tarji'u al-iradati muqaddam ta'ziru al-qudra, wa qaddama albari ala al-musawwir li'anna ijad az-zawati muqaddam ala ijad as-sifat. Fárú ràásí ló mú sọ bí tafsiri rẹ̀. Ó ní báárí ó yàtọ̀ sí musawwiru, ṣùgbọ́n ó kọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ma àtàrọ́bù tí àwàsíhà lẹ́yìnzátí mutaradifa, wọ́n kàn connect mọ́ra wọn ní bí mo ti sọ, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A ti kú àlàkálíkù rí, ẹrántí ìjọ ẹni mo ń sọ fún yín pé ẹni tó bá fẹ́ máa sa àlàkálíkù, àwọn tó lọ́hùn ún bùn gan tí wọ́n tíyàn bá jẹ́ni tí ń dáko àbọ̀n sí nǹkan ọ̀gbìn, àlàkálíkù lẹ́fún kọ́ máa ṣe, èyí ò ní irúgbìn rí ó fi máa jáde dáadáa. Ṣùgbọ́n àlìbáríhù, ẹni tí máa ń sọ̀wọ́ ọmọ lọ́wọ́, àbí bóyá ń bí àwọn ọmọ yẹn wá rí fọ́tò tí ó ràn kàn, ẹmọ ló bá bímọ tí ó ní ọmọ yẹn lè di fọ́ọ̀mù lè ṣe kìnnì kan, àlìbáríhù ni ọmọ sá. Àlìmùsọ́wírù, ìwọ tíṣẹ̀ rẹ bá jẹ mọ́ sí ọpọlọ, bí ẹ̀yin télọ̀, bí ẹ̀yin oní ọlọ́dà, bí ẹ̀yin tẹ́ máa ń sí design, tó wá fẹ́ kọ́lọ́wọ́n máa bọ̀ ní inspiration tó fi máa design quality thing táwọn èèyàn máa gbà á, ìbò ló tún ṣe léyìí. Àlùmọ̀sọ́wírù lọ́wọ́ máa sà, ìwọ́ máa sà 336 àti sàwọn yẹn ṣáájú àti ìdí àlùbárí 336 ní ádàdì àlùmọ̀sọ́wírù, kò sí alíbẹ̀ o, mọ̀sọ́wírù 336 ara fi rẹ̀ sì jẹ́ òní ṣe ìfikáàkù lọ́dà àwọn èèyàn onísàbí òní ní kó tú kalẹ̀. Oye, tọba mùsọ́wírù tọba ń ṣe ara fi rẹ̀ ká pè ní mẹ́rin, o lè multiply rẹ̀ by 4 tọba jẹ́ni tó lè jòkó 336 times 4 ọ̀kan nù. Èyí tó ga jù ní kó wá fi 336 lu 336 nígbà ọba tó parí, kò bá sòṣù kan, kò bá sí ọ̀sẹ̀ kan, wọ́n lọ́mọdún tó wá tó ní lọ bí iṣẹ́ mọ́. Báàríhù min àìsàn annahu muqtarihu wa musawwiru min àìsàn annahu muratibu suwara al-mubdi'a. Tọ́ba ní musawwiru ní pé ọba tó tó ẹ̀dá pẹ̀lú fọ́tò tẹ́nìkan ò ṣáájú rẹ̀ tí ó jọ tẹ́nìkan. Tàbá wò torí àsìlásìkò díẹ̀, a wà ní pé ẹ wo gbà tí Anábì Musa alayhi salatu wassalam ó sọ fọ́lọ́run pé àwọn èèyàn fẹ́ rí Ọlọ́run àtàwọn èèyàn rẹ̀. Ní Suratul A'raf, Ọlọ́run wá ní unzur ila jabal, ó ní síjú kó wò kí o, fa in istaqarra makanahu fasawfa tarani. Bẹ́ẹ̀mi Ọlọ́run bá fara hàn òkè, tókè yẹn bá lè dúró níbi tó wà tí nǹkan kò ṣe Mùsá, àjẹkó pọ́sibú kí orí mi nù. Falamma tajalla rabbuhu lil jabal, ìgbà Ọlọ́run fara hàn òkè, ja'alahu dakkan, bíi pé wọ́n fi kíní bọ́ọ̀bù tó máa fi síbi àpáta, tó máa fẹ́ fọ́ àpáta tí ó wà bọ́, bẹ́ẹ̀ ni àpáta ń fọ́n páwù Ṣé ẹ̀mọ̀ kí ní ẹ̀ bá dẹ̀ wá bí àwọn tó máa ń fọ́ àpáta o, dédé ìgbà tó bá dùn, tó bá jẹ́ni tó ti wà fàmílì àmẹ́ríà tẹ́lẹ̀ wà léèyàn lè dákú. Bí òkúta yìí ti fọ́ gbáwù, Ànábì Musa wà ara Musa sọ ìkà. Musa dákú, àwọn tí a jọ wá, àwọn kú yányán. Ọlọ́ni fàlámà àfáàkọ̀ gbà Musa tají padà, kò sí tó kọjá pé subhanak. Iṣẹ́ tẹ́dọ̀ ọba lè sí gbogbo bí tẹ́ bá ti dọ́lọ̀ ní subhanaka, subhana, iṣẹ́ yẹn kò sẹ́dá tó lè sí, Ọlọ́run nìkan ló lè sí. Ó ní subhanaka tubtu ilayk, Ọlọ́run wọ́n lọ́ba tí ilé ní tààtún sáwádìí mọ́ padà owó túbá mọ́ jáwọ́, wàhálà awwalul mu'minin. Lónìí o, tí wọ́n bá ní ta mọ́ Ọlọ́run tó sì mọ́ tọ́lọ́run jẹ́, èmi nàmbà wá. Ẹ gbọ́ mi yé, ibi Ọlọ́run bá ti yọ sẹ́dá bẹ́ẹ̀ ni tí máa mọ́ Ọlọ́run tó. Tọ́lọ́ bá yọ sí ọlọ́nà dẹ̀kùn, ọmọ pé ẹnìkan ọ̀tọ̀ rẹ̀ tọ́lọ̀, ojoojúmọ́ nínú rí ọmọ àdùn pé ah, kò mọ̀ sí ìròyìn Ọlọ́run. Mọ́nà bá sì ń ná èèyàn lọ́wọ́, yọ ọmọ pé ẹnìkan òróró tọ́tọ́lọ̀. Ṣùgbọ́n bọ́lọ̀ bá fẹ́ tún yàn sí nígbà tí máa ń bọ̀ wíwù, yọ wà ní ọmọ wá sí làákàyè rẹ̀ pé ẹni tí ń nani náà làásáàdì títọ́ lọ́n fi yàtọ̀ nù. Téèyàn bá nà sápò lọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ èèyàn bẹ̀ sí ni. Àmọ́ bàbá ti máa bọ́lọ̀ nínú máa lẹ̀ mọ́. Ó wà lẹ́kẹ̀rí. Níjọ́ tẹ́lẹ̀ bá ti gbà pé Ọlọ́run ìwọ ni o, wàhálà rẹ̀ tán jọ́nà. Ṣàrọ́wí, ó ní tí máa jẹ́ kí ìyọ̀ jẹrú pẹ́ ní kẹrú ó tètè má juwọ́ lẹ̀ fọlọ́ kó máa wá solúṣàn lọ́dọ̀ ẹlòmíì. Ọ̀pẹ̀ lérí ìdúró. Àwọn tẹ́lẹ̀ bá ti juwọ́ lẹ̀, jẹ́ ilallahi mudtarran, ó pa ó ti wáwọ́ Ọlọ́run o, ìwọ ni. Gbogbo tí ń ṣe mí ìwọ ni. Kí ló fà á tí Ànábì Yunus tètè kú? Ó ní la ilaha illa anta subhanaka inni kuntu minaz. Ẹwà àwọn ànábì Ọlọ́run kò síjọ wọn bá alágbà kò ńláńlá kan, wọ́n èyí àsìbòmí. Wọ́n lọ sọ́ọ̀sì tààrà ní pé Ọlọ́run ní máwùlẹ̀ tó dáa, má fi nǹkan kan dí lójú. Wọ́n bá ti wẹ́wẹ́ tó jẹ́ kí àwa náà pẹ́ lérí àdánwò torí pá Ṣètánì fi nǹkan kan dí wa ní ojú. Ah, aláyọ̀ àbúrò màmá mi nù, ó ti ní rí inú rí odò náà tí mo rí sẹ́ pàdíyàwó mi bímọ ọ̀bẹ̀m̀bẹ̀. Ẹni tí ọmọ sí tó ń rò sí kò kú ní solution, ẹjọ́ máa sọ fún jọba mi lójú rẹ̀ yẹ́n ẹlẹ́dàá rẹ̀ sì rí ní ìmọ̀ sí nǹkan tí ń ṣe ọ́ yìí kọ̀tán. Apanidúró bẹ̀ lọ́lọ́. Ẹ̀sọ́ tọ̀ wọn kódà bí lérí pé wọ́n pa bọ́ bá kú tán bẹ́ẹ̀ bá lọ bá gbé bàbá àti lọ́wọ́ yìí ní ọwọ́ ogun òun máa ń kàn sọ tòun ní o. Ẹni tó sì pa á ti sọ pé ánà mọ̀ mí tù. Ó tún sọ ló kọ tí ẹ máa fi pè wípé èmi ní pààyàn pààyàn.
الله أكبر.
Anàlmúyì, èmi ní díyàn díyàn. Anàrọ̀záàkù, èmi lọ́ba tí sarísìkí fún yàn. Anàlkọ́ọ̀bìdù, èmi lọ́ba tí kò lẹ̀ tí ní kọ́ kò ní kán tó. Anàlbáàsìtù, èmi lọ́ba tí tẹ́lẹ̀ fún yàn. Eléyìí júwe pé o fọ́tò tá à ń bá bọ̀ wá, ìpè Ọlọ́run ọba tí ya fọ́tò ẹ wo gbà tó ya fọ́tò ara rẹ̀. Musa fẹ́ rí true picture Ọlọ́run. Ọlọ́run wa ní rọra jẹ́ ń flash, ṣe bí àkọ́rí flash ká tó rí, jẹ́ nǹkan jẹ́ fíra mi hàn díẹ̀. Ibi tí Musa kọ́lọ̀ mọ́ tó ti rí o, kò fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ Ọlọ́run bá fara ẹ̀dá. Sayyidina Ali
كرم الله وجهه.
radiyallahu ta'ala anhu wa ardahu ń lọ ní bàkí àjọ kan nírọ̀lẹ́ tó lọ síbi tẹ́tẹ́ máa ń sí àwọn mùsùlùmí sí.
آمين.
Ó lọ wá ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ó kàn wí nọ́mbà báwọn tí máa ti rántí ni. Ó ní sami'tu sawtan min da'il qubur. Ó ní mo wá gbọ́ nǹkan tó rìpláì mi láti inú sàárè. Ó wá ní Wàláyé má àrọ́fta anna Allaha la ilaha illa ghayruhu hatta sirta una. Ó ní àní ìwọ́n sọ pé la ilaha illallah ọmọ anábì fi lé ilẹ̀ nù níjọ́ bá wọ bí mo sùn yìí, níjọ́ lọ́mọ pé kò sí la ilaha kan àfọlọ́. Gáyà yẹ̀kín èyí ó rí bọ́lọ̀ ti ya fọ́tò ara rẹ̀. Ibi tẹ́ mọ̀ bọ́lọ̀ lọ́ba ti ya fọ́tò ẹ̀dá bá ti pọ̀ tó yìí àjọra wa o. Gbogbo tó fi pín wa yàtọ̀ọ̀tọ̀, ó pín wa ní ojú, ojú wa òṣìṣẹ́ bákan náà borí bákan náà, imú wa òṣìṣẹ́ bákan náà borí bákan náà, etí wa gbọ́rọ̀ bákan náà borí bákan náà, àwọn wa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ borí bákan náà, eyín wa òfófó bákan náà borí bákan náà, àga níwọ̀n bàtà kan náà, àtàǹpàkò wọ ọ̀jọ́ra wa.
Allahu Akbar.
Ẹ wo basọ́ọ̀mà làwọn lábá ń pè thumbprint. Àwọn ilé ìbò sì ṣe research, wọn ní kò sí tẹ̀lé ọjọ́ra wọn. Lọ́jọ́ lọ́wọ́ sọ pé ọba tó dá yín kọ́ọ̀dìrí àlá anùsáwíà bàdà. Ọlọ́run ní bí gbogbo ọmọ ẹ bá kú tán, tí gbogbo yín kú tẹ́ dàpọ̀ tán, tí wo mọ̀ yín mọ́, èyí tó kọ́ńplẹ̀sì jù ní títò ní ká ní káwọn yóò tó ìka àwọn èèyàn kan wá dá thumbprint kálukú padà, kò easy. Ọlọ́run èmi tí mo dá yín o, mo kápá kí n tó fingerprint yín kí n tó tò kí tẹ̀lé kó sì mọ́ dàpọ̀ mẹ́nìkan, kódà kẹ́ ẹ kú papọ̀ kí wọ́n lọ yín bí èkó. Ọba tó wá design rẹ̀ débẹ̀ ọ̀hún tó ya fọ́tò títọ́ print mo fi jọra wa, ṣe làwọn àrùn parí sí kí wọ́n jọra wa, kí là ń lé àrísìkí ara wa sí. Fọ́tò kí máa sọ kalẹ̀ bọ̀, fọ́tò ta yàtọ̀ sí fọ́tò nulẹ̀. Mùsùlùmí láyé àlùkò bí sóòrọ̀ sọ ìrà, mùsùlùmí ò kí ń dààmú ara ẹ̀ pẹ̀lú fọ́tò tó bá rí ń ta. Fọ́tò onú yẹn ni kẹ́ ẹ máa ya fọ́tò. Orílẹ̀-èdè yà ń gbé ní ọdún pè fún ààrẹ ọlọ́ra ilé rí Ọlọ́run kọ́rú ẹ̀ fún wa, ilé tó ẹ́pọ̀ dídí èèyàn lọ́pàá, ilé ayọ̀dánú ilé tó fi ń ṣépè fúnra rẹ̀. Orí ìyànú mọ́tò tó ń lọ, ọlẹ́rin tí wọ́n náà rẹ́rin, ah, lọ́kọ̀ sáyé wa bí ayé ẹni ẹ̀tọ́ ẹgbẹ́ bí ti ń lọ, ó fi kíní kan kọ́ hà ní ibẹ̀ ní tó ń gbà lọ lẹ́yìn mọ́tò tó jòkó ọ̀sìtù wọn lọ tí wọ́n ní káyé rẹ̀ ó dàbí ayé rẹ̀ wò, torí kó rí inú mọ́tò. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nù níbi àlùsọ́wérò, àìfi fọ́tò tá a bá rí ń ta, àìfi tárí tọrọ káwá máa wọn ara wa lépè pé ah, tèmi náà bá dá báyìí, tèmi náà bá rí báyìí. Oye. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ tá a kọ́ nínú kínní ni pé kálukú wa ẹja yóò rí ká ya fọ́tò orí fúnra wa, ká yọ máa rí wa ní fọ́tò orí, torí pé súrà fọ́tò tọlọ́hun fi ilẹ̀ ìbùdá innovation wà ń bẹ̀, ẹ̀rí creativities nínú fọ́tò Ọlọ́run. Ẹ wo bó ti ya fọ́tò òkè, ẹ wo bó ti ṣe sánmà, ẹ wo bó ti ṣèràwọ̀, wasa yánà ha bizinatil kawakib. Ó fi ọ̀ṣọ́, ó fi àwọn ìràwọ̀, ó fi ṣọ̀ṣọ́ gbogbo sánmà, ìràwọ̀ oríṣiríṣi, àwọn òkè oríṣiríṣi, àwọn èèyàn oríṣiríṣi. Kọ́lọ̀ ara Australia kò jọ tàwọn ará Asia, tàwọn ará Asia kò jọ kọ́lọ̀ Áfíríkà. Nínú Áfíríkà yìí a tún dára wa mọ̀, dúdú wa ò rí bákan, dúdú Nàìjíríà dàbí dúdú Senegal, kò dàbí tàwọn Ghana, pípúpọ̀ àwa náà dàbí tara Kútọ́nù. Bá a ti súnmọ́ra wa kódà bí erí, bọ́ bá ma bí wọ́n ti máa mérí àwọn ará Ghana kẹ́sẹ́ bí erí Nàìjíríà ìjà máa mọ́. Kó jọra wọn, erí tí wọ́n máa dàbí pé slate lẹ́gọ́ báyìí ni yóò lẹ̀ dìrẹ̀. Ta ló ṣe bá tó fi jẹ́ pé ó wá jọra wọn? Báwa náà ti rí ìjọba ti rí wa, wọ́n ti mọ̀ pé Nàìjíríà làwọn eléyìí. Ìdákọ̀ọ́kọ́ ọmọ wọnú àpọ̀ tẹ́ bá padà rí ẹ̀rí pé Ọlọ́run dá gbogbo ẹ̀ suratin mu'ayyanati, fọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá ẹrú rẹ̀. Ìwọ wá bíra rẹ̀ pé irú fọ́tò wo láyé rí lára rẹ̀, irú fọ́tò wo làwọn ẹbí rẹ̀ rí lára rẹ̀, èwo lọ́lọ́run yọ̀ ọ́, èwo ni wọ́n yára rẹ̀. Àgbà pé fi suratin fi àdánì súwà Fi àdáni taqwim, ọlọ́ndọ̀ ọlẹ́dàáre, ọ̀yà oníre, ó gbé oníre, ó tún sọ oníre. Ṣerú fọ́tò ẹ̀ làwọn ẹbí ilẹ̀ wá rí? Ìbéèrè ló tí fọ́tò tọ́lọ̀ bá yá ọba jọrú èyí tí wọ́n rí lára rẹ̀, èyí táwọn rí lára rẹ̀ lọ́wọ́ fi gbé ọ̀dìdé jọ̀gbẹ̀ kí a mọ̀. Ànábì Muhammad níbi àdísì Jábìrì oye àhájẹ̀wò Nìsáì, àdísì Abu Ya'la ni ó dọ́gba alátọ́dọ̀ Abdullahi ibn Abbas, ó ní wàíza waqafa amama al-mar'a, tá Ànábì bá dúró níwájú gíláàsì, bóyá wẹ̀ tán ní bá ń kó kùnú rẹ̀ àbí ń kó kùnú gbọ́n rẹ̀, wàrà khalqahu, ọwá rí bọ́lọ̀ ti dá ọgbà Muhammad ọlọ́mọ dọ̀ọ̀dà ọ̀yá yìí, kana yaqul, kí lànàbí máa ń sọ? Yóò ní AlhamduliLlahi alladhi ahsana khalqi wa khulqi. Ah, mo dúpẹ́ fún Ọlọ́run ọba tó ya fọ́tò dẹ́dá mi, súra zọ́ìrànà àsánà oníkọ́ rẹwà kó dùn wò, wa khulqi zúratul batina, ìwà mi tí ayé padà ń rí tí wọ́n fi wá ń justify rẹ̀ bí èèyàn nu sọ̀rọ̀ bí ọ̀tọ̀ ni pé èèyàn fine, ọ̀rẹ́wà ni wọ́n fi gbé ọgbẹ́ ọkùnrin náà rẹwà, ìwà rẹ̀ ni wọ́n fi sọ pé èèyàn nu. Ní ò ti ń bẹ láyé tí wọ́n bá ti sọ pé èèyàn nu, aláì ẹranko lọ dàgbà sí, súra ẹranko lọ́lọ́run yà fún. Ìwà tó wù táwọn ẹbí rẹ̀ sọ pé èèyàn nu, máa dúpẹ́ sì wo márùwà bẹ́ẹ̀. Wọ́n ń lórúkọ Ọlọ́run tí ń jẹ́ Al-Musawwiru. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ jẹ́ mùsùlùmí ni pé iza sana'ta shay'an faj'alhu bi suratin hasanatin. Káfíńtà ni ọ, wọ́n wá gbéṣẹ́ fún ọ, ọwọ́ àdàsọ bó fóòmù ogún pákó wèrè tí èso òrìjínà wá kó sábẹ́ rẹ̀, ẹni wá rí súrà tó dáńtà, ọwá gbé délé, àgọ́ wá jágà rí mọ́ onìkan kọ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọba tó ṣe ọ mùsùlùmí tó ọbọ̀nà jẹ́ fún mùsùlùmí míì. Ó lè jẹ́ nítorí ẹ̀sìn ló fi gbé fún ọ, ó lè jẹ́ nítorí ọmọ ìyá ló fi gbé fún ọ. Fọ́tò tí iṣẹ́ rẹ̀ padà lọ yà lé wọn, fọ́tò tó máa gbé kí láyé nù bọ́ bá ti rẹ̀ ní iṣẹ́ tí ìfún lówó. Ọlọ́run tẹ̀tẹ̀ bá tọ̀ ẹ̀ mọ́ fún lówó, ó lè ní o, ẹ bá kó fún tẹ̀ tó rí mọ́ o, kò sì ní parí iṣẹ́ yìí. Fọ́tò tí wọ́n yà fúnra rẹ̀ o, ó yàtọ̀ sí fọ́tò tí wọ́n táwọn fi sọ́kàn tẹ́lẹ̀. Nígbà wá yóò rí jìnnà fún wọn, fọ́tò ní fọ́tò ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́wọ́ padà á pọ̀ fún ọ. Fọ́tò ọwà fòṣì kányà ayé rẹ̀, iṣẹ́ ọ̀wọ́ padà ti ṣọ́ọ̀bù nínú kọ́ ọmọ gọ̀kadà àbíkọ́ ọmọ tàṣíkú dáyé. Torí ọ̀dọ̀ wa, àìmọye iṣẹ́ tẹ̀dá bá ń ṣe tí ò bá ti sí ìkọ́nù ń bẹ̀, ìmọ̀dájú kó wà rọ́ ìyà kó jọjú. Ẹlòmí ò ṣe tíra yóò wá náwó sí gìláàfù kọ́fà wé, ẹwà àmọ̀rùgá ìwé ìdá Nàìjíríà lèmi tí mo rí kọ́fà wé ọwà dá. Tẹ́ bá sí kọ́ńtẹ̀tì tẹ́ sínú ìwé, ẹwà rí pé quality tó wà níbi kọ́fà wọn kò sí lára ìwé òun gangan. Òun tó wọn ò tẹ̀ lórúkọ Ọlọ́run tí ń jẹ́ Al-Musawwiru. Ẹ̀wọ́n bọ́lọ̀ ti ṣe wá in tó kó sínú in tí fọ́tò tó yànú wa ààrí function tí wọ́n ń ṣe ló fi jẹ́ pé èèyàn lè rí ó kọ́ Ọlọ́run tí ń jẹ́ Al-Musawwiru yìí tú àti Al-Bari àti Al-Khaliqu ju bí ìmọ̀ rẹ bá ti area of specialization rẹ. Tí dókítọ̀ tí ń ṣiṣẹ́ lára wa bá tú wàhálà tí àti òye Ọlọ́run àti ìdẹ́dọ̀ Ọlọ́run tí mẹ lára wa. Ẹnìkan ọmọ rí mẹ́sẹ̀jì rẹ̀, Professor Akanbi Àkànjí Misbahu, ó ní ẹ̀jẹ̀ tí ń bẹ lára wa yìí, eré tí máa sá lérí pínpín gbogbo nǹkan àti oxygen, Iṣẹ́ tí nǹkan kọ̀ọ̀kan ń ṣe, ẹ̀dọ̀, kidney, fùkú, ọ̀tọ̀ọ̀tọ̀ ní jẹ́jẹ́ ń ṣe fa. Bọ́kàn bá sì yíwọ́, nǹkan dénú. Ta ló wá ya fọ́tò? Ta ló mánéjẹ̀? Tí wọ́n náà bá wá jẹ́ mùsùlùmí òdodo, tó bá jẹ́ oníṣẹ́ ọwọ́, jẹ́sẹ̀ rí ọmọ ọjọ́ àwọn èèyàn lójú, máa ya fọ́tò rẹ̀ níyà tí ó fáìn, sì máa dára sí i. Tán bá ní kí ló dé, kó ló fi tẹ̀ lórúkọ Ọlọ́run àlùmọ̀sọ́wérù ni ọba tí ya fọ́tò dáadáa. Fa àsádà sùwàrákùn, èyí ni ó wàá gbé fọ́tò ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ jáde ayé. Iṣẹ́ rẹ̀ lè jẹ́sẹ́ tí wọ́n rò pé iṣẹ́ dẹ̀ndẹ̀lẹ̀ ni, àmọ́ torí pé o máa ń ṣe é débi tó yẹ kó o ṣe é dé, iṣẹ́ rẹ̀ ó wàá sọ ọ́ dọ̀gba oníṣẹ́. Ọbẹ̀ látẹ̀rí tí ń ṣe fọ́mọ eke, ọmọ eke oróyìn rẹ̀ fágbà, àgbò oróyìn rẹ̀ fọ́ba àlú, ọba àlú oróyìn rẹ̀ fún gómìnà. Yóò wá di kí a ọ̀rẹ́ yàtọ̀ láì tí máa rán sọ ọkọ ni aláìkè sí ti gbéraga, kò lè ráyè irú aṣọ tiwa mọ́, torí àwọn lọ́balọ́ba ni wọ́n ń gbé nǹkan fún. Ó wá jẹ́ pé láàrin àwọn ẹgbẹ́ rẹ̀, ẹ̀yin lè rò bí ó kàwé ìjọ tó bẹ̀rẹ̀ nígbà tí ń ṣe bíríkìlà, ẹ lè rò bí kò kàwé nígbà tí ń ṣe wẹ́dà, ẹ lè rò bí ó kàwé nígbà tí ń ṣe káfíńtà, ṣùgbọ́n torí pé ó tẹ̀lé òdodo, ń ṣiṣẹ́ yẹn dáadáa, fọ́tò rẹ̀ ó padà kárí ní fọ́tò gómìnà. Yóò wá dọba, àwọn tó ga láyé ló wọ́n máa bá ṣe tiẹ̀. Tá a bá fẹ́ kí ó palẹ̀ sọ́wọ́n òṣìṣẹ́, ẹ jẹ́ kó wà lẹ́nu wa pé gbogbo ṣé tá a bá mọ̀ ṣe, ẹ jẹ́ á máa ṣe to the best of our knowledge. Ẹ jẹ́ ká wà creative níbẹ̀, ẹ jẹ́ ká wà innovative, ẹ jẹ́ ká wá fi táìmù àsìkò lẹ̀, ká sì máa mọ̀ pé creativity yìí ló lè jẹ́ ká máa bẹ lọ péré, torí kò sí tí a fi mọ iye Ọlọ́run kọjá pé ojoojúmọ́ láàrùn Ọlọ́run ń kàn sí wa ni. Ìgbà tí kọ̀ǹpútà bẹ̀rẹ̀, IBM machine, the first thing tí ọ̀kọ̀ọ̀kan sọ ni pé does a day táwọn èèyàn fẹ́ kí àwọn ojókòó nulẹ̀ kí wọ́n máa ṣe láptọ̀pù wọn, kí wọ́n máa wá wo nǹkan tí wọ́n ṣe kù lọ́fíìsì nulẹ̀ wọn. IBM ní àhà irú owó ni wọ́n ní tí ó fi máa ná kọ̀ǹpútà tí ó máa jẹ́ láptọ̀pù. Rògbòrò lẹni tó rorò, torí pé wọn ò gbà pé ọjọ́ yẹn lè wáyé, ó sì kó ba lè ṣe wọn. Ẹni tó kọ́ discover táwọn kan ṣe laptop báyìí, wọ́n jẹ́ kí ọ̀rọ̀ máṣíìnì kọ̀ǹpútà àgbékalẹ̀ lé, ó sì fade up ní market. Ẹ wo Kodak, nínú kọ́mì tó mọ kẹ́míkà fọ́tò fọ́ọ̀dù láyé ló wà, ṣùgbọ́n rìláàsì kò tètè sún. Nígbà tí fóònù dé, èèyàn bẹ́ẹ̀ lẹ́ni tí fọ́ fọ́tò mọ́, ó wá dàbí pé Kodak kò wáyé rí. Number one phone òní Nokia. Ìgbà táwọn yòókù wọn sún kúò, tí wọ́n lọ nu Android, tí wọ́n kó Window, ó fi pé irọ́ wọn ń pa, kí ló bẹnu Android, ta ni ó tẹ̀lé wọn? Bó ti slow táwọn yòókù ti Samsung tí wọ́n lọ bí Android tí wọ́n lọ gbogbo ẹ̀, ẹgbọ́n Nokia mọ́. Tó o bá ti tẹ̀lé bọ́lọ́hún tí máa ṣe nǹkan rẹ̀, ọba mi ní ìgbàwájú, huwal khaliku, yóò dá nǹkan tuntun tẹ̀rí wẹ̀rí, ẹ̀yin lẹ́ẹ̀ máa pé wò, huwal bariu, yóò fi ọ̀ṣọ́ sí nǹkan ọ̀hún tẹ́nìkan ò lè fi sí àfòun ni, huwal musawiru, yóò wá ya fọ́tò fún nǹkan ọ̀hún tó bá gbà mú tí yóò ṣe déédéé gbà ọ̀hún tẹ́nìkan ò ní ṣáájú rẹ̀.
Allahu Akbar.
Tó kọ́ lọ́n bá wá ṣiṣẹ́ lára mùsùlùmí yàtọ̀ sí fífà, ká fi ṣiṣẹ́, ká máa ní imagination pé kí lọ́ọ́ ló béèrè lọ́wọ́ wa, ká ti wá ṣiṣẹ́ ọ̀la yẹn kalẹ̀, ká sì ya fọ́tò bá a ti fẹ́ ṣe ń bẹ̀. Torí ẹlòmíì, ẹ̀wọ̀n báwo lóṣèlú ti bẹ̀rẹ̀ nísìn, ẹlòmíì ti bá wọn pín pósítà, ẹlòmíì ti bá wọn pín fake news, ẹlòmíì ti bá wọn parọ́ tí ọkàn lára wọn, kò rí fọ́tò yà pé bọ́ bá ṣe tán, ẹ dákun bó lè ní ọ wà bí kíní tà ń ṣe yìí. Èyí pólì tọ́lọ kò ní sàtífíkẹ́ẹ̀tì gbà tí wọ́n èlé ọwọ́ University of Ìlọrin, wọn ò tún jọ parí mẹ́. Ọwọ́ á ní òun ni nínú gbogbo sọpọ́tà Abdulrahman ládùúgbò wa, Ẹ lè kàyàn méjì kẹ́ tó kà mí, wọ́n ti kà ọ́. Wọ́n ti kà ọ́ torí bó ti ń ṣe kò sí kọ́dà wọn náà number one. Ìwọ ọba wọn rẹrù lérí bus stop ní òní jèrè rẹ̀. Níjọ́ ìyẹn bá ti ń ṣe wàhálà láyé láti fojú ya fọ́tò bó làgà rẹ̀ wà, níbo ló ti dúró, kí ló fẹ́ ṣe. If you can dream it, you can have it. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.